Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ kejì oṣù kínní ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àdúrà fún ọdún 2025. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 12 ẹsẹ̀ 2. Èmi ó sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi ó sì bù sí i fún ọ, èmi ó sì sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ ó sì já sí. Jẹ́nẹ́sísì orí 12 ẹsẹ̀ 2. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Àìsáyà orí 35, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 10. Aginjù àti ilẹ̀ gbígbẹ yóò yọ̀ fún wọn, ijù yóò yọ̀, yóò sì tanná bí lílì. Ní títanná yóò tanná, yóò sì yọ̀ àní pẹ̀lú ayọ̀ àti orin ògo Lẹ́bánónì li a ó fi fún un. Ẹwà Kámẹ́lì òun Ṣárónì, wọn ó rí ògo Olúwa àti ẹwà Olúwa wa. Ẹ mú ọwọ́ àìlera le, ẹ sì mú eékún àìlera lókun. Ẹ sọ fún àwọn aláìláyà pé, ẹ tújú ká, ẹ má ṣe bẹ̀rù. Wò ó, Ọlọ́run yín ó yóò wá tí òun ti ẹ̀san, Ọlọ́run tí òun ti ìgbẹ̀san, òun ó wá yóò sì gbà yín. Nígbà náà lé ojú àwọn afọ́jú yóò là, etí àwọn adití yóò sì ṣí. Nígbà náà ni àwọn arọ yóò fò bí àgbọ̀nrín, àti ahọ́n odi yóò kọrin. Nítorí omi yóò tú jáde lé aginjù àti ìṣàn omi ní ijù. Ilẹ̀ yíyan yóò sì di àbàtà, àti ilẹ̀ òǹgbẹ yóò sì di ìsun omi. Ní ibùgbé àwọn dragoni níbi tí olúkúlùkù dùbúlẹ̀ ni ó jẹ́ ọgbà fún eéṣú òun ìyè. Òpópó kan yóò sì wà níbẹ̀, àti ọ̀nà kan, a ó sì máa pè é ní ọ̀nà ìwà mímọ́. Aláìmọ́ kì yóò kọjá níbẹ̀, nítorí òun ó wà pẹ̀lú wọn. Àwọn èrò ọ̀nà náà, bí wọ́n tilẹ̀ jẹ́ òpè, wọn kì yóò ṣí. Kìnnìún kì yóò sí níbẹ̀, bẹ́ẹ̀ ni ẹranko búburú kì yóò gùn ún, a kì yóò rí i níbẹ̀. Ṣùgbọ́n àwọn tí a rà padà ni yóò wá tí ó máa rìn níbẹ̀. Ẹsẹ̀ 10, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Àwọn ẹni ìràpadà Olúwa yóò padà, wọn ó wá sí Síónì tí àwọn tí orin ayọ̀ àìnípẹ̀kun yóò sì wà lé orí wọn. Wọn ó rí ayọ̀ àti inú dídùn gbà, ìkáàánú òun ìmí ẹ̀dùn yóò sì fò lọ. Àwọn àdúrà wa fún ọdún 2025. Ẹ jẹ́ kí a gbàdúrà. Àdúrà kínní. Olúwa, o ṣé fún àwọn ìbùkún, ẹ̀kọ́ àti ìrírí 2024. O ṣeun nítorí o jẹ́ olóòótọ́ sí mi ní gbogbo ọdún tó kọjá. Àdúrà kejì. Bàbá, nínú ọdún tuntun yìí, mo nílò ìtọ́ni rẹ àti ọgbọ́n ju ti tẹ́lẹ̀ lọ. Jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti ṣe àwọn ìpinnu tó dára ní gbogbo ọdún yìí. Àdúrà kẹta. Bàbá, mo fẹ́ súnmọ́ ọ sí ní ọdún yìí. Jọ̀wọ́ jẹ́ kí ebi àti ìpòǹgbẹ rẹ wà nínú ọkàn mi ju ti tẹ́lẹ̀ lọ ní orúkọ Jésù. Àdúrà kẹrin. Bàbá, jọ̀wọ́ ṣe mí ní ohun èlò sí ọlá kí o sì ràn mí lọ́wọ́ láti ṣiṣẹ́ fún ọ nínú ọdún yìí ju tẹ́lẹ̀ lọ àti láti lè jèrè ọkàn sínú ìjọba rẹ. Àdúrà karùn-ún. Bàbá, mi ò fẹ́ ṣe àìsàn lọ́dún yìí. Jọ̀wọ́ bùkún iṣẹ́ ọwọ́ mi, fún mi ní àlàáfíà kíkún ní ọdún yìí ní orúkọ Jésù. Àdúrà kẹfà. Bàbá, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti dàgbà nípa ti ẹ̀mí, ìmọ̀sílára, ètò ìṣúná àti ní gbogbo ẹ̀ka ayé mi ní ọdún yìí ní orúkọ Jésù. Àdúrà keje. Bàbá, jọ̀wọ́ pa èmi, ìdílé mi àti àwọn olólùfẹ́ mi mọ́ ní gbogbo ọdún yìí. Má ṣe jẹ́ kí ìpalára kankan wá sọ́dọ̀ wa ní orúkọ Jésù. Àdúrà kẹjọ. Bàbá, jọ̀wọ́ fagilé gbogbo ìpinnu ọ̀tá lórí mi àti ìdílé mi ní ọdún yìí. Gbogbo ohun ìjà tí a ṣe lòdì sí wa kì yóò ṣe rere ní orúkọ Jésù. Àdúrà kẹsàn-án. Bàbá, jọ̀wọ́ bá kòkòrò ajẹnirun wí nítorí tèmi lọ́dún yìí. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí èṣù jí èmi àti ìdílé mi láyọ̀ ní ọdún yìí ní orúkọ Jésù. Àdúrà kẹwàá. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí èmi àti àwọn ará àdúgbò mi gbé nínú àlàáfíà àti nínú àṣeyọrí ní gbogbo ọdún yìí ní orúkọ Jésù. Àdúrà kọkànlá. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí ọdún yìí jẹ́ ọdún àwọn ìdáhùn àdúrà fún mi. Jẹ́ kí gbogbo ẹ̀bẹ̀ mi di ẹ̀rí ní orúkọ Jésù. Àdúrà kejìlá. Gba àwọn kókó àdúrà ti ara rẹ fún ọdún 2025. Ọlọ́run yóò sì gbọ́ àdúrà rẹ bí o ti ń gbà ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún yìí, ka Jẹ́nẹ́sísì orí 5 sí orí 8 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin wákàtí àdúrà dídùn. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.